Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ máa wọ pé ẹ̀rí mo gbé wọlé wọn láì ó fọ́ ní bàjẹ́, ó fọ́ ní ẹ bá gbé wọn gbóra ayé yéé. Tinubu jàgàbà jàgà jàgà jàgàbà ní sẹ́ jàgàbà jàgàbà jàgà jàgà jàgàbà. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà ní wípé ọpọlọ bàbá yìí ó kó 99.9%. Wàláì, máa gbé yín débẹ̀. Ẹ bá ṣí ètò eléyìí lágbára. Bàbá Tinubu àtọyọ̀ títí á dẹ̀ tọyọ̀ pa. Bàbá Tinubu fi sùúrù ẹyẹ yọ. Olúwa ò, tó bá jẹ́ pé tòótọ́ bàbá Tinubu ló máa pín Nàìjíríà yìí, Olúwa ṣe ní kíákíá, mi ò lè wait. Ẹ má láriwo mi pọ̀, bó ṣe ń jó mi ni. Àwọn program kan wà kó gba máa rárùn, máa romance, máa látọ̀tọ̀mù fi ṣe. Àwọn kan wà sọ̀rọ̀ sókè bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ jata rodo tán ni. Irú ẹ̀ lélẹ́yìí tí mo wá ṣe. Ẹ bá ń ṣí, ẹ bá ń fọwọ́ gbòòrò ayé. Tó bá jẹ́ bàbá Tinubu ní sẹ́ẹ̀, mi ò fẹ́ mọ bọ́lọ́run ṣe fẹ́ lo bàbá yẹn. Tèmi ni wípé kó lò kíákíá kó fi pín Nàìjíríà. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń gbà ní ọgbọ́n òpin síbì kan. Ẹyẹ yọ, ọgbọ́n òpin síbì kan. Tinubu àti nípa baniláyé jẹ́. Bàbá tó gbá ski tó mú yes yes, bàbá tí ọ̀rọ̀ gún ṣẹ́ ẹ́ confam lọ́mọ ọmọ olódò dẹ fúnra ẹ̀ gbé fún tuálẹ̀ ọwọ́ méjì fún bàbá. Ẹ máa pé ilé ní kébà ló ṣe jẹ́ wàhálà ìpẹ́ láwọn nǹkan tó ṣẹlẹ̀ ni tẹ́ẹ̀bà tí mọ̀ máa já ìsìn máa gbé ilé bẹ́ẹ̀ máa fọwọ́ gbòòrò ayé. About 3 months ago, bàbá Tinubu jáde, wọ́n ṣe conference kankan ló ṣe dàbí kí ló ṣe ìgbà náà lọ, mo fẹ́ rántí. Bàbá ṣàṣe press conference kan ṣá. Bàbá wọn sọ̀rọ̀ wípé El-Rufai, èèyàn tó wù like ni El-Rufai ò lè lọ síbi kankan. Àṣé game ni. Tinubu ó gbọ́, Tinubu ò sá, ó gbọ́ ọmọ olódòdó ò họ́ kó má ṣe gbọ̀sà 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 fọmọ olódòdó. Á fi sùúrù, á fi báyé ọmọ náà jẹ́. Tó bá jẹ́ kó rí ẹ pé kó yára ẹ ní brain, kó jẹ́ kó rí ẹ kó straight. Ẹ wá bí bàbá Tinubu ṣe báyé àwọn Nàìjíríà politician jẹ́ lọ. Ọkọ̀ báyé wọn jọ, báyé wọn jọ, báyé wọn jọ, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ ò bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ yẹ yọ, game burúkú ni bàbá Tinubu dẹ̀ gbá báyìí fún gbogbo àwọn Nigeria politicians. About 3 months ago, that was last year, níbi tó ti ṣe conference meeting kan, bàbá wa give a speech. Bàbá wa ní, "The person I love so much," máa play video yẹn, máa gbọ́, "is El-Rufai. I will not allow you to run away, go anywhere." Everybody pariwo. Àṣé bàbá Tinubu sọ fún ní pé bàbá tiẹ̀ jẹ́ ayé àṣà bálabàlà. El-Rufai ti wọ̀ ọ́. Bí bàbá Tinubu ṣe ń ṣubú nígbà election tó ní bàbá ń de Pampers, tí wọ́n bá ń ṣe ẹ̀pà camera, ẹ̀pà camera, bàbá fẹ́ change Pampers, bàbá yàgbẹ́ sára, bàbá ṣe kíní kan tí bàbá fi rápálá tó rápálá tó rápálá, tọmọ olódò dé rápálá tó ṣe kíní tó wọlé sásòrò kì gbàgbà, tí bàbá jókòó, tí wọ́n fọkàn balẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní rú wọn lọ. Tinubu rú àwọn Nigeria politicians lọ. Ẹ̀yẹ yọ, bàbá yẹn rú wọn lọ lọ́wọ́ yìí o. Àdúrà tèmi ṣáà ní wípé kí ọlọ́wọ́ lọ́jọ́ ìní ìjọ kó má pa ọmọ olódò dẹ, kó jẹ́ kó ráyè rú wọn tí ìran Yorùbá máa fi bọ́ nínú ìgbèkùn, because tá a bá gba Yorùbá nation, mi ò ní dẹ́yìn. Àfi ká gba Yorùbá nation ní sẹ́ ẹ́. Yorùbá nation, no going back ni níwájú tèmi o, no going back ni, no going back ni níwájú mi. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí nìyẹn níwájú gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́jọ́ ọmọ kọ́ tẹ́ kì í ṣọmọ àlè ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu ti ń rún àwọn Nàìjíríà politicians lọ. Game yẹn máa dùn gan. 2027 election, ó máa bá ó máa lẹ́sìkẹ́, ó máa bad badness máa jẹ́, because àwọn people yóò expect ibi tí bàbá Tinubu gbà yọ sí wọn. Wọ́n expect láti last year ní El-Rufai fẹ́ decamp, ló fẹ́ jápa. Bàbá Tinubu wà rèé látara pé gbèsè Nàìjíríà wà lówó ẹ̀ tó bá sọ. El-Rufai ló wá dẹni tó ń bọ́ nínú nǹkan tí kan gbé, tí kan gbé, tí kan gbé. El-Rufai ló wá dẹni tí ìfòòró àti ìdààmú wá wọlé bá lálejò. Ó kọjá bẹ́ẹ̀. Ẹyẹ yọ, tó bá sọ fún El-Rufai wípé ojú ata nínú Nàìjíríà yẹn, El-Rufai máa jiyàn, because ó ti farabalẹ̀, ó rí di bàbá Tinubu. Kò mọ̀ pé bàbá yẹn fúnra rẹ̀ ọmọ olódò orin, ó máa ń gún òun wọ́mwọ́m. Eléyìí ọ̀ṣọ́ ọmọ olódò dẹ̀ olódò orin, ó máa ń gún gbogbo Bàbá ti kọ́kọ́ bẹ̀rẹ̀, bàbá kọ́kọ́ change gbogbo àwọn DSS, sójà, bank, gúgúrú defence, ẹ̀pà defence, epo àtàkàrà. Bàbá change gbogbo wọn pàpàpà. Ó fa àwọn ọmọ Yorùbá síbẹ̀ so that game yẹn á lè dùn gan. Ọmọ Yorùbá, jẹ́ ká túbọ̀ máa gbàdúrà. Àdìsí àmà gba Odùduwà nation, Nàìjíríà máa break. Ọkàn wọn ò ní balẹ̀ tí bàbá Tinubu ò bá pé Nàìjíríà, ọkàn wọn ò ní balẹ̀. Wọ́n á ṣe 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 báyìí, wọ́n á pé Nàìjíríà yẹn ṣáà ni. Bàbá wa bọ́ta, bàbá wa ṣe press conference. Ẹ jẹ́ àjọ gbọ́ kẹjọ bí bàbá wa pọ̀ jù. Ṣé ilé ìtàn bá ti gbọ́rọ̀ látẹnu bàbá Tinubu tán, kẹ wo bí bàbá yẹn ṣe fi El-Rufai lọ́kàn balẹ̀, tí El-Rufai wá rí rẹ̀ wípé òun pàtàkì èèyàn lòun nínú Nàìjíríà, ló dífá fún tó fi sọ wípé president ò lè arrest òun. Bàbá Tinubu wá jókòó sásìwọ̀n tó báyìí pé ìwọ tí máa farabalẹ̀ bá tiẹ̀ jẹ́, tí mo ti mú ẹ mọ́lẹ̀ sí Nàìjíríà tó lè já pamọ́, ojú àtẹ wàá sùfì àgàn. Bàbá yẹn wá bẹ̀rẹ̀ sí ní bá tiẹ̀ jẹ́. DSS gbé, EFCC gbé, àwọn kan ló tún ṣẹ̀ṣẹ̀ gbé báyìí. Ṣe mi ò tẹ̀ mọ́ orúkọ àwọn yẹn, mò ń gbọ́ for the first time. Gbogbo wa náà la jọ máa gbọ́. Kẹ wá gbọ́ báyé El-Rufai bó ṣe ń rú lọ. Ẹ jọ, gbogbo tó ṣẹlẹ̀ sí El-Rufai, ṣé pé ẹ máa ní president ò mọ̀ sí? Ṣùgbọ́n ní president ò lè arrest òun. Òun náà sọ̀rọ̀ ẹ̀ ní Gumi second tó ní president ò lè arrest òun. Gumi sì kò sẹ́ni tó mọ ibi tó ń gbé. Àti ẹ̀gbọ́n pé wọ́n ti mú, ṣùgbọ́n àwọn kan tó já lágbára Nàìjíríà, wọ́n tẹ bọ́tì rẹ̀ lábẹ́lẹ̀ bọ́ ṣe máa filẹ̀. Ṣùgbọ́n mo jẹ́rìí Donald Trump kò ní filẹ̀, kò ní filẹ̀. Ó máa farabalẹ̀, á wọ̀ṣì gbogbo àwọn tó máa wá, tó máa wá sọ pé kóun filẹ̀. Á wá padà bá wa gbé orúkọ gbogbo wọn síta. Àwa mọ̀ pé gbogbo wọn yìí pátápátá ẹni bí ni wọ́n. Á wá lè farabalẹ̀ deal pẹ̀lú wọn. Gumi ni Donald Trump máa fi mú gbogbo àwọn tó máa deal pẹ̀lú ní Nàìjíríà yìí. Gumi ló máa fi mú wọn. Ṣe wá rí bàbá Tinubu náà, pẹ̀lú bí bẹ́ẹ̀ ṣe pa ọgbọ́n, bàbá yàgbẹ́ sára, ó tọ̀ sára yẹn, bàbá ń ṣubú kiri. Ẹ mọ̀ pọ́ mọ́ lódòdó òṣùbù ayé yín ló ń ṣubú, ẹ̀yin Nàìjíríà politicians. Ah, àní gbogbo ìṣẹ̀dá àwọn tó ti kú sẹ̀, kó kú wọn jí dìde, kó kú parapọ̀, kó sọra wọn dẹyọ, kó kúnnu bàbá Tinubu, kó máa ti bàbá yẹn títí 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 tí Nàìjíríà máa fi pé, because Nàìjíríà gbọdọ̀ pé. Ẹ jájọ ọkọ gbọ́rọ̀ látẹnu bàbá Tinubu rọ ẹ ká tó wá lọ sí dìbè dìbè ẹ tó fi El-Rufai lọ́kàn balẹ̀, tó fi ní president ò lè arrest òun. Tá gbangba ló ti sọ̀nà. Ṣùgbọ́n nísìn wọ́n gbé, wọ́n ṣe gbé lọ́tún lọ́ gbé lọ́sì. Tó bá ṣe ṣe fún wọn ni wọ́n á ti pé ayé ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n á ti gbé háwọ́, wọ́n á gbé háwọ́, ó máa jẹ́jọ́ kú ní gbogbo wọn pátápátá. Kí wọ́n ṣe El-Rufai nìkan o. Ṣàmọ̀ wípé ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ibi tí Malami, after Malami ló bẹ́ sórí El-Rufai. After El-Rufai, ẹ̀ tún gbọ́ next target. Ẹ lọ kọ́ sílẹ̀ ọ̀rọ̀ tí mo sọ fún yín. Ẹ bá ṣí ètò. Ọmọ Yorùbá, no going back ni o. Àwa máa gba Yorùbá nation. Ẹ má bínú. Now, ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀rọ̀ bí bàbá Tinubu ṣe di El-Rufai, tẹ́rùfáì fi padà kó sí kálọ́, tó wá kú bó ṣe fẹ́ bọ́ bẹ́ẹ̀. El-Rufai ti wọ̀ finally. Bàbá Tinubu máa treat fuck up gbogbo Nigeria politicians pátápátá. Ah, bàbá yà á rún wọn yégéyégé báyìí. Ọlọ́run á kó sínú bàbá yẹn. Ẹ àwọn Awólọ́wọ̀ á dìde nínú sàárè, wọ́n á kó sínú bàbá Tinubu. Bàbá Tinubu á deal pẹ̀lú ọ̀tẹ̀ tí deal pẹ̀lú wọn. Àwọn alálẹ̀ ti wà at work. Ẹ kọ́ lọ jẹ́ kó ṣàṣeyọrí lókù. Ẹ já gbọ́. Ó yá, ẹ bá mi ṣí. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé, aṣọ làwọn ń tà bí oríṣiríṣi. Gbogbo ẹ̀yin mummy mi, èlùbọ́ṣù ti wà o. Lady K, mo fẹ́ lùbọ́ṣù. Lady K, mo fẹ́ rice ọ̀fadà, ó ti wà available. Gbogbo oúnjẹ ti wà available sí i o. Gbogbo oúnjẹ ó wà surplus. Store wa, our African food is full full gidi. Our African food, èlùbọ́ lọ ní bìbà, gàrí lọ bìbà, poundo yam lọ bìbà, Milo. Ṣe mọ pásìkò àwẹ̀ láti wá wà ẹ̀ so gbogbo ẹ ṣe kí ni ó set mamọ́ kan ó kúnnú store wa. African food wá fún gan o. Ẹ wá ra oúnjẹ ìgbàlódé, ẹja gbígbẹ tẹ bá fi ṣẹ̀fọ́. Èèyàn tó bá gbàwẹ̀, ẹ mọ̀ pé Ọlọ́run oníṣẹ́ àrà níṣẹ́ ìyanu. Ìjọ kan náà ní Muslim àti Christian bẹ̀rẹ̀ àwẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàwẹ̀, jẹun tó dáa, fi break o. Ẹ mú Milo tó kí pọ́pọ́pọ́ kẹ má bàa rò. Ẹ jẹ́ àjọgbẹ́ El-Rufai ẹ àti bàbá Tinubu. Ó yá, bàbá, ẹ gbóhùn sókè.
Dear brother Nasru, make a promise. We won't let you run away from the country.
We leave this podium,
Inú El-Rufai náà dùn, wọ́n pàtẹ́wọ́ fún ó gorí stage lọ. Àṣẹ Tinubu sọ fún pé mi ní jẹ́ kó bọ́ ní country sẹ̀ wá mú ẹ. Ìjọ tó fẹ́ travel lọ́lọ́ attack ẹ̀ ní airport. Ìjọ yẹn ló sọ fún wọn pé ẹ bá gbọ́dọ̀.
You make the promise.
I promise.
Okay.
I promise, even on a part-time basis.
Ṣẹ́gbọ́n, òun náà tún promise. Kò mọ̀ pé game ni Tinubu fẹ́ gbá fóun. Ta ló sọ pé Jàgàbá ò gbọ́? Ta ló sọ pé kò sórí Jàgàbá ń bẹ̀? Àbónítọ̀ ń sun dúdú ni. Orí Jàgàbá wà bẹ́ẹ̀, ó ti bá bàjẹ́. Ẹ gbọ́ nǹkan tí bàbá Tinubu sọ. Kò sẹ́ni tó expect wípé irú nǹkan tí El-Rufai là kọjá yìí, ó lè là kọjá. Kò sí. Òun fúnra rẹ̀ dáre lójú. Tí ò bá ṣe pé mi ò fẹ́ kí fídíò yìí gùn, bí ìbá gbé ibi tó ti fẹ́ lọ arrest ẹ̀ ní airport wa, tó ti sọ wípé even the president cannot arrest me, he will only invite me. Ẹ má bínú. Ó ní president ò lè arrest òun, ó máa invite òun ni. Ó ní ta ni wọ́n láti sọ wípé àwọn fẹ́ arrest òun? Ó lóun kúrò lẹ́ni tó máa arrest nínú Nàìjíríà yìí, látara wípé kí ni ó rò bí Tinubu ti fòun ṣe ìgbẹ́kẹ̀lé 2027. Gbogbo yín tẹ́lẹ̀ bí Tinubu fi ń ṣègbẹ́kẹ̀lé, ẹjọ́ máa rúra yín gbẹni. Àwọn ẹni tó máa good, àwọn ẹni tó máa fast. Adíkọ́ orílẹ̀-èdè Oòduà ti jẹ́ dúró ní títí wa. Kí ló kàn wá? Èdè yóò ní jọ débi tẹ́ ọ̀rọ̀ yìí máa yéra yín. Bàbá Tinubu, tẹ bá listen sí statement yẹn dáadáa, "We will not allow you to run away from this country." Kò sọ wípé from the party, kò sọ wípé from political party. Baba Tinubu make it clearly, and nobody believe this is what this man is going to do to them. Baba Tinubu ti wọnú wọn, wọ́n ti mọ owó èèyàn tí gbogbo wọn jẹ́. Wọ́n ti mọ̀ pé ìkà làwọn people yìí, wọ́n ti bà ayé jẹ́ jìnnà. Ah, Baba Tinubu, God bless you, sir. Baba Tinubu, if I have offended you, I use this opportunity to say I'm sorry, sir. Please forgive me all my sin. Mo máa ń sọ láti ilẹ̀ ayé wípé mi ò hate Baba Tinubu, but àwọn Nigerian politicians bàbá yẹn fẹ́ lọ mégùn pẹ̀lú ṣọ́mọ aláwọ̀ bàbá yẹn kó ṣe òun la fi bára wa níbi tá a bára wa ẹ̀. But I give thanks to Almighty God, ọba tó sọ wípé ìyà máa dópin, Nàìjíríà máa pín. Òun ló jẹ́ kí bàbá Tinubu ẹ mọyì àwọn alátìlẹyìn, even Sultan of Sokoto gan, ẹ̀mí tiẹ̀ gan gbọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tó ríra wọn pé yes, àwọn ni fàdá Nàìjíríà, àwọn ni great warrior, life wọn ti wà at risk. Their life dey shake gbigbigbigbigbigi, e shake pass person wey cold dey catch their life. Ayé wo ó gbọ̀njọ ẹni tí òtútù mú lọ. Sultan tí gbogbo wọn ti ròyìn pé àwọn làwọn di Nàìjíríà mú, àwọn ni godfather kan níbì kan, gbogbo wọn pátápátá ni bàbá Tinubu máa ṣíwèé ìrántí kan. Kò ní dá fún wọn, kò ní dá fún political party tó dìbò wọ́n. Their political party help. That is why bàbá Tinubu ò bá wọn jẹjẹkújẹ láti ilẹ̀. He said it during the election. Bàbá ní mi ò gba contract o, mi ò gba kankan o. Tẹ́ ẹ bá gbé kinní wá, tí ẹ bá gbé wá, ojú àtàyè máa tú gbogbo àṣírí yín. That is why wọ́n dẹ̀ ti mọ̀ pé for baba to say that, bàbá máa tẹ̀lé àwa Yorùbá nation. Wọ́n sáré gbé fún bàbá with the hope wípé bí bàbá ṣe ń ṣubú kiri, tí bàbá ń tọ̀ sára, àṣé pure water ni bàbá Tinubu so mọ́ọ̀dì. Ah, bàbá Tinubu ọmọ olódò dẹ. Ah, ọlọ́wọ́, ọpọlọ tó wà lórí bàbá Tinubu jẹ́ kí Ṣèyí Tinubu náà lè ṣá ọpọlọ tó bad baddest òun ló wà lórí bàbá yẹn. Wọ́n ti rò pé lè pátápátá ẹ̀ ọdún kan ó máa pack up. Àṣé lákọ ni bàbá wà. Bàbá tún wá lọ sí Turkey, bàbá tún wá lọ dúró yí biribiribiri, bàbá tún yí biribiri, bàbá tún ṣubú Turkey bí France sì ni. Bàbá tún lulẹ̀ pọ̀, bàbá tún dìde pírí lóko yí àbí pé lọ́ ṣe ń sọ Yorùbá yẹn. Gbogbo wọn ti fọkàn sí wípé yes, without them, Tinubu cannot do anything. Tinubu don't have the power to rule the country. Wọ́n ti fọkàn sí bẹ́ẹ̀.
Ẹ wá wo ibi tí bàbá yẹn wá gbàyọ sí wọn. Gbogbo yín lẹ gbọ́ fídíò yẹn. Bàbá Tinubu ní, "We promise you, you will never leave this country." Kò mọ̀ wípé bàbá yẹn sọ fún òun wípé o ò ní lọ, ẹlẹ́ṣẹ̀ ní ẹ̀ ò ní lọ láì jìyà. Ẹ yẹ̀yàn tí ẹ bá gbọ́ ẹ̀ṣẹ̀ tó wà lọ́rùn El-Rufai, criminal offence tí wọ́n kà fún El-Rufai, ẹ̀rù á báyọ̀ pé ah, àwọn people yìí bá báyé jẹ́ gọ́dù Nàìjíríà o. Ayọ̀ èèyàn má ṣòro fojú di o. El-Rufai tó rí nọ́nọ́nọ́ bí ewé ọ̀lẹ̀lẹ̀ yìí, ṣé pé kòkòrò gbé nǹkan bí ṣara wújẹ́ ni? Kòkòrò ẹ̀ gbé nǹkan bí ó dè ra ṣara wúyẹ́ wúyẹ́ bíi pé kò sí nǹkan kan. Ó dè ra ọmọ ọmọ báyìí píṣẹ báyìí sun ní òmò wò ẹlẹ́dẹ̀ẹ́rú. Ẹ̀jẹ̀ wá gbọ́ bí táláyé dọ̀pù sí báyìí jáde. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, Yorùbá nation, be at alert, don't give up, no going back ní Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ẹ jẹ́ ká wà at alert, stand on your feet. Ẹ jẹ́ àjọ gbọ́ ẹ.
El-Rufai sílẹ̀.
Ẹ.
Bẹ́ẹ̀ làwọn ICPC
Ẹ tó ní wọlé arrest òun nìyẹn o.
Béèyàn bá gbá eégún abúlé létí, bó ti ń pààrà ilé baálẹ̀ ni yóò máa pààrà ilé alágbàá.
Ẹ jẹ́ máa display ọjà.
Bẹ́ẹ̀ náà ni yóò sì máa délé ìyá àgan. Ó sì dìgbà tó bá ṣètùtù fáwọn ọlọ́jẹ̀ tó kù. Láì jẹ́ bẹ́ẹ̀, kódà kó fi òòrí para látàárọ̀ ṣúlẹ̀, ara ò ní rọ̀ o. Bí nǹkan ti rí báyìí fún ọkùnrin olóṣèlú wọ́nján wọ́nján tí wọ́n pè ní Nasiru El-Rufai lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn.
Ọdún yóò yẹ.
Ẹni tó jẹ́ bó ti ń pààrà ọ̀dọ̀ àwọn ọlọ́pàá EFCC ló ń pààrà ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ICPC. Amúnifọ́ba sì ni gbogbo wọn. Ọ̀dọ̀ àwọn EFCC ló wà tẹ́lẹ̀, àmọ́ ní báyìí àwọn ICPC ti gbé e lọ. Ọlọ́run ṣe é, ní gbangba lójú gbogbo ayé lọkùnrin náà ti sọ pé kódà púrẹ́sídẹ̀ǹtì gan kò lè ní kí òun má rin ìrìn ẹsẹ̀ òun. Àmọ́ ní báyìí, òun náà yóò ti mọ ẹni tí wọ́n ń pè ní ààrẹ àti agbára rẹ̀. Ààrẹ ń pè ó ń dífá, bí ifá ààrẹ fọre, bí ààrẹ kò bá fọre ńkọ́? Ohun táwọn ọlọ́gbọ́n nílẹ̀ Yorùbá látijọ́ ṣe máa ń kọrin ààrẹ kórìí mi má jẹ́ ń ṣàárẹ̀ ọ̀nà kakanfò nìyẹn. El-Rufai fọwọ́ pa idà lójú ní ìdábàgè. Ṣé òun ò mọ̀ pé oníbàtà tó bá fojú dẹ̀gún, ẹ̀gún yóò gún un ni? Láti 1999 tí El-Rufai ti ń ṣe iṣẹ́ ọba àti òṣèlú ẹ̀, kò sí ẹnìkan tó láyà tó tì í mọ́lé rí, torí kí wọ́n tó mú ni yóò ti máa pariwo ránran. Yóò máa pariwo bí orogún tí ìyáálé ẹ̀ tilẹ̀kùn yàrá ọkọ wọn mọ́ pé kò lè wọlé. Níbi tó sì ti ń pariwo ni wọn yóò ti sọ pé kí wọ́n fi El-Rufai sílẹ̀ jàre. Ohun tó fojú ìjọba Umaru Yar'Adua rí ló ń lọ yẹn o. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀, torí ó ti ń rìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé òun ló yẹ kí Ọbásanjọ́ gbéjọba fún. Kódà ó rán ọ̀rẹ́ ẹ̀ kan tó ń jẹ́ Osita Chidoka sí Ọbásanjọ́. Nígbà tí bàbá náà kò sì gbéjọba fún un, ló bá ń fi ìkanra ẹ̀ mọ́ Yar'Adua tí wọ́n gbéjọba fún. Ọ̀rọ̀ náà le débi pé El-Rufai tán Yar'Adua ní sùúrù. Nígbà tí wàhálà àti èébú ẹ̀ pọ̀, nìyẹn bá fẹ́ kí àwọn agbófinró gbá a mú kó lè mọ̀ pé eyín tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣeré náà ló fi ń gé e jẹ, àti pé òpònú èèyàn ní bá ẹni tí èkú idà bá wà lọ́wọ́ ẹ̀jà nígbà tó jẹ́ ilé èkó ló lọ̀bẹ. Yar'Adua ní kí wọ́n gbá El-Rufai mú kí wọ́n lè kìlọ̀ fún un. Ọlọ́run ló mọ bó ṣe gbọ́, àfi gbìrì lẹ́rán tú dànù nínú ihò. Wọ́n wá wá àwọn ò rí. Ọmọkùnrin afẹnujà náà ti lọ bámúbámú. Bẹ́ẹ̀ ló ṣe pé láti 2008 tí El-Rufai ti lọ, ní 2010 lẹ́yìn ikú Yar'Adua ló tó tún padà wọ Nàìjíríà wá. Ọpẹ́lọpẹ́ Goodluck Jonathan tó ṣe ìyẹn fún un. Ṣùgbọ́n ohun tí El-Rufai fojú Jonathan rí náà ló ń lọ yẹn o. Ọkùnrin náà kò sì lè gbàgbé láé, torí ó kábàámọ̀ gidigidi pé òun lòún gba El-Rufai láàyè kó tún padà wọlé wá. Ìhàlẹ̀ burúkú tó máa ń ṣe fún Jonathan ní láti sọ fún un pé ṣé kò mọ̀ pé Fúlàní làwọn ni, Fúlàní ló nílẹ̀ yìí, àti pé gbogbo ohun tó ń ṣe yẹn, ìyẹn nígbà tí wọ́n fẹ́ gbógun gidi ti àwọn afẹ̀míṣòfò ìgbà náà. El-Rufai ní Jonathan kò fẹ́ máa pa àwọn ọmọ Fúlàní ni, àti pé àwọn Fúlàní yóò gbẹ̀san gidi lára ẹ̀ tó bá yá. Kí Jonathan tó sọ̀rọ̀ kan, El-Rufai ti wọ́n.
Yóò sì fi ìwé ṣe ń ṣe, ó sì sọ ààrẹ náà di aláìlágbára lójú ayé. Àgàgà nígbà tí wọ́n dá ẹgbẹ́ APC sílẹ̀ tí El-Rufai wọ inú ẹgbẹ́ náà, àfi bíi pé nítorí Jonathan ló ṣe wà nínú ẹgbẹ́ náà ni, kò sì padà lẹ́yìn ẹ̀ títí tí wọ́n fi gbàjọba lọ́wọ́ ọkùnrin náà ní
Ah, ta ló ń pè? Ṣé ìṣe customer? Èmi ní.
2015.
Ok, ó ti pọ̀.
Tó sì hàn sí gbogbo ayé pé àlùwàlá ológbò àti kẹranjẹ yìí náà ni, torí El-Rufai di gómìnà Kaduna. Ìhàlẹ̀ àti ìfọ́nu pẹ̀lú ìdẹ́rùbà tó ti mọ́ ọkùnrin náà lára tó máa ń ṣe kiri fún gbogbo ìjọba náà ló ń ṣe fún àwọn Tinubu yìí. Ó fẹ́ kó wọn láyà jẹ ni kí wọ́n fi lè mọ̀ pé òun nìkan lẹ́nu ẹ̀ gbọ̀rọ̀ àti pé kò sẹ́ni tí kò lè sọ̀rọ̀ sí. Òun ló lórí àwọn Fúlàní Nàìjíríà. Nítorí bẹ́ẹ̀, gbogbo ohun tó bá sọ, kò sẹ́nìkan tó gbọ́dọ̀ torí ẹ̀ mú un, àfi bí agogo tí wọ́n lẹ́nìkan kì í pa ohùn mọ́ lẹ́nu. Àmọ́ kò jọ pé àwọn ìjọba eléyìí bẹ̀rù ẹnìkan o, nítorí bí El-Rufai ti ń ṣe gbogbo ẹ̀ nígbà tó ṣe é dé ọ̀dọ̀ tiwọn yìí, àfi bí ìgbà tí aáyán pakuru mádìyẹ pẹ̀rẹ̀ tó ta mádìyẹ báyìí, níṣẹ́ lẹyẹ ńlá gbé e jẹ. Ó sì dàbíi pé ọ̀rọ̀ díẹ̀ ti tó fún ọlọ́gbọ́n ẹ̀ báyìí, òun náà ti mọ ẹni tí wọ́n ń pè ní ààrẹ. Àwọn tó mọ bí ọ̀rọ̀ ẹ̀ ṣe ń lọ ní ọ̀dọ̀ àwọn agbófinró wọ̀nyí ni tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ kò bọ́ sí àsìkò àwẹ̀ ni, ohun tí wọn ìbá fojú ẹ̀ rí ìbá ṣòro kó tó tún jáde tí yóò máa pariwo ẹnu. Àmọ́ nítorí ààwẹ̀, nítorí kí àwọn tí kò mọ ohun tí ọkùnrin náà ti ṣe sẹ́yìn má máa pariwo pé wọ́n tì í mọ́lé nínú Ramadan, wọn ò jẹ́ kó sin Ọlọ́run ẹ̀, ohun tó jẹ́ kí àwọn EFCC ṣètò láti fún un ní bẹ́ẹ̀lì nìyẹn. Nírọ̀lẹ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ni wọ́n ṣe eléyìí fún un. Bẹ́ẹ̀lì tí wọ́n fún El-Rufai lọ́dọ̀ àwọn EFCC yìí, bẹ́ẹ̀lì tí yóò máa mú un pààrà ọ̀dọ̀ àwọn agbófinró náà ni o, kì í ṣe pé ẹjọ́ ẹ̀ ti tán rárá. Àwọn EFCC fún un ní bẹ́ẹ̀lì yìí láti túbọ̀ ṣèwádìí lórí àwọn ọ̀rọ̀ tó sọ fún wọn. Ohun tí wọ́n ṣe fi ń sílẹ̀ lálẹ́ Ọjọ́rùú náà nìyẹn. Ṣùgbọ́n kò lè kúrò níbẹ̀, nítorí nínú àhámọ́ níbẹ̀ ló ṣì wà nígbà tí àwọn agbófinró ti ICPC fi dé. Ó sì jọ pé wọ́n ti sọ kinní náà fúnra wọn ni. Bẹ́ẹ̀ làwọn náà rú u lọ lálẹ́ ọjọ́ yìí kan náà. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn èèyàn sì ń béèrè pé níbo ni El-Rufai wá wà báyìí, nítorí wọ́n rò pé àwọn DSS ni wọ́n ti gbé e lọ ni. Àmọ́ nígbẹ̀yìn, alukoro àwọn ICPC John Ọkọ̀ Òde kọ ìwé jáde kí gbogbo ayé lè gbọ́. Ohun tó kọ sínú ìwé náà ni pé ní alẹ́ òní lásìkò tá a wà yìí, Malam Nasiru El-Rufai, gómìnà ìpínlẹ̀ Kaduna nígbà kan, ó wà lọ́dọ̀ wa o. Malam El-Rufai wà lọ́dọ̀ wa níléeṣẹ́ ICPC tí ó ń rí sí ìwà ìbàjẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba. Ó wà lọ́dọ̀ wa báyìí nípa ìwádìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni. Èyí ni pé kò sí àwítúnwí tàbí àríyànjiyàn kan níbẹ̀ mọ́. Ọ̀dọ̀ àwọn ICPC ní ọkùnrin mínísítà ìlú Àbújá nígbà kan náà wà báyìí, níbi tí yóò ti máa dáhùn àwọn ìbéèrè tí wọ́n bá ń bí lórí ọ̀rọ̀ owó kíkó jẹ.
Ṣé ẹ gbọ́?
Ṣe lásìkò tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kaduna ṣe ìwádìí ọ̀rọ̀ àwọn owó kan tí wọ́n ló sọnù ráúráú lásìkò tí òun El-Rufai fi ń ṣèjọba, ìyẹn 423, 423 billion naira.
423 billion.
EFCC náà ni wọ́n kọ̀wé sí àwọn ICPC tí wọ́n ní kí wọ́n wádìí àwọn ọ̀rọ̀ owó náà dáadáa.
Bílíọ̀nù ó. Hey! Àwọn pípé ti jẹ Nàìjà tán.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹ̀sùn náà pé oríṣiríṣi, èyí tó wà lọ́dọ̀ àwọn EFCC yàtọ̀ díẹ̀ sí tàwọn EFCC, àmọ́ orí ọkùnrin yìí kan náà ló dá lé lórí. Ìkówójẹ yìí náà ni. El-Rufai ti pariwo títí pé òun kò jẹ̀bi ọ̀rọ̀ yìí. Àwọn ICPC sì ti pè é títí tí kò dá wọn lóhùn. Kódà lọ́jọ́ tí wọ́n pariwo pé wọ́n fẹ́ mú un ní pápákọ̀ òfurufú nígbà tó ń bọ̀ láti Cairo, ọkùnrin náà bú àwọn ICPC yìí dáadáa. Ó ní wọn ò mọṣẹ́ rárá, wọ́n kàn ń tẹ̀lẹ̀ báṣubàṣu ni, pé bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ kọ́ làwọn ń ṣe yẹn. Àmọ́ ọ̀rọ̀ ò jìnnà mọ́ o. Ẹni tó sọ owó nù ti pàdé ẹni tó rówó he. Àárín ara wọn ló kù tí wọn yóò ti yanjú ẹ̀, bóyá owó tó sọnù ni wọ́n rí he.
Hi, I'm Clara Weber.
Ó lẹ́tí kẹ́.
For the past few years, I've been working with this factory through Alibaba.
A fẹ́ polówó. Ẹ bá mi ṣe ẹ̀ṣẹ́ gbogbo àwọn aṣọ tí mò ń ṣò yìí. Gbogbo èyí tẹ́ bá sanra, size yín wà. Èyí tẹ́ sanra, size yín wà. Ẹ pé mo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àwọn ilé ìwádìí mo lọ́kọ̀ nìyẹn.
Bóyá bó bá jáde níbẹ̀ yóò tún máa bú wọn ni o, tàbí yóò gbà wọ́n lọ́gàá ni o, ìyẹn lẹ́nìkan ò tí ì lè sọ.
Tó bá kó jáde lọ.
Àmọ́ èyí tó mú ọ̀rọ̀ yìí ṣe kókó ni pé níṣẹ́ ni El-Rufai ń hùwà bíi pé kò sẹ́ni tó lè mú òun ní Nàìjíríà tẹ́lẹ̀.
Size 16 lélẹ̀.
Àfìgbà tó ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ bí òròmọdìyẹ tó fojú dàṣá, ọ̀sán gangan làṣà gbé e. Bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀ràn yìí nìkan ló wà lọ́rùn ọkùnrin náà o, ó sì kú tàwọn DSS lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn tí wọ́n ń retí ìgbà tí àwọn wọ̀nyí yóò fi sílẹ̀. Ṣé bí òun ló sọ pé òun àtàwọn kan dá tẹlifóònù Nuhu Ribadu lu, tó ní gbogbo ohun tí ọkùnrin olùdámọ̀ràn ààrẹ lórí ètò ààbò náà bá sọ pẹ̀lú àwọn míì làwọn ń gbọ́. Orí tẹlifíṣàn gbogbo ayé ló sì ti sọ ohun tí àwọn DSS náà ṣe lúgọ̀dé kó lè wáá jí sí wọn, kó fún wọn ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí àwọn ìmọ̀ ẹ̀rọ tó mọ̀ àti àwọn irinṣẹ́ rẹpẹtẹ tó kó jọ tó lè fi ṣe ohun tó ní òun ń ṣe yìí.
Ẹ jẹ́ bá mi share.
Lóòótọ́ o, ọ̀kan nínú àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú ADC tóun náà fẹ́ẹ́ du ipò ààrẹ níbẹ̀, Chibuzo Rotimi Amaechi, ti sọ pé òun ò rò pé El-Rufai lágbára kankan níbìkan tó lè fi dá fóònù Ribadu lù, àti pé Ribadu gan ló ń dá fóònù àwọn lu nítorí pé ó fẹ́ kí Tinubu wọlé ní 2027, kí òun náà sì di ààrẹ ní 2031. Síbẹ̀ ọ̀rọ̀ Amaechi yìí lè má tà lójú ayé nígbà tó jẹ́ El-Rufai ló fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n dè é lókun tó fi ń wí i. Ní báyìí ṣá, ọkùnrin náà ti wà lọ́dọ̀ àwọn ICPC o, ó ń ṣe fàájì ẹ̀ níbẹ̀ lọ. Nígbà tó bá sì tún kúrò níbẹ̀, àfàìmọ̀ kó má jẹ́ lójú ẹsẹ̀ náà làwọn DSS yóò tún gbà á mú, torí wọ́n ti ń sọ kiri pé àlàyé wà tí yóò fẹnu ara ẹ̀ ṣe fáwọn, ọ̀rọ̀ ẹ̀ làwọn fẹ́ gbọ́. Nígbà tí wọ́n bá ń sọ pé kí obìnrin má jáde òru lásìkò tó rò bá ń ké, tó sọ pé òun yóò jáde dandan, ṣèbí tó bá jáde, ohun tójú obìnrin tó bá fọ ojú kan orò yìí rí, ojú òun náà yóò rí i, torí obìnrin tó bá fojú dòrò, orò yóò gbé ni o.
Ọdún yóò yẹ.
Ọláìwọlá Alága ló ń yẹ ọ̀rọ̀ El-Rufai wò tó sì ń ṣe àkọsílẹ̀ pé.
Ọdún yóò yẹ. Mummy mi kan ni wọ́n ti ní kí n máa keep aṣọ, mo dẹ̀ ti keep ẹ̀ tó. So anybody tó bá mú wá fún sìn òun ni. Tí mummy mi yẹn bá wo program ìtẹ́ bá ṣì ní ìdí ẹ̀, tètè wá mu. Ọ̀tẹ́ bá ti wá mu, mo máa jù sórí gbáǹsìn. Ọdún yóò yẹ. Wá ra ohun tí mò ń tà. Christian, Muslim, àtijọ́ wà nínú àwẹ̀ báyìí, àtijọ́ ń gbàwẹ̀ ni, àdèjọ́ máa ṣọdún láyọ̀ ni. Mùsùlùmí aṣáájú wa ṣọdún, lẹ́yìn ọdún mùsùlùmí àṣẹ ti Christian. Ẹ tètè wá láwọn aṣọdún yìí sílẹ̀. Ẹni tí mo ẹ̀ṣẹ̀ lọ́kọ̀ àwọn aṣọ jáde, mo láwọn size 16, size 14, size 18, size 12, ó wà available. Ẹ pè mí kájọ ṣe video call. Ẹ má bínú pé mo ń ṣòwò fast fast, mi ì fẹ́ kí program yìí gùn, mo dẹ̀ fẹ́ display ní ọjà. Gbogbo àwọn aṣọ tẹ̀lé rí tí mo tú yìí, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló ní gèlè. So now, ẹ jẹ́ wá ṣe program náà. Now, gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ El-Rufai òun lẹ gbọ́ yìí o. From fry pan to fire òun lọ̀rọ̀ El-Rufai. Ṣe rí bí bàbá Tinubu ṣe ń jẹ wọ́n lọ one by one? Àwọn ọmọ Yorùbá àtàtà, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹwà. No going back lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Yorùbá nation, no going back ni. Àwọn people yìí ti bayé jẹ́ jìnnà. Bàbá Tinubu débẹ̀, kò yá bàbá yẹn lára láti bọ́ síta kí bàbá yẹn máa sọ pé yé yọ dídé tí mo débẹ̀, Ọlọ́run fi tàn mọ́lẹ̀ sí mi lójú ni bí mo pé bá ṣe jẹ Nàìjíríà rèé o. Wàláì, bàbá yẹn ò gbọdọ̀ kò gìrì sọ bẹ́ẹ̀. Kí bàbá yẹn tó lè jáde tán with full chest pẹ̀lú àwọn people yìí, bàbá yẹn gbọdọ̀ ti kọ́kọ́ ṣe àwọn assignment kan ló tí ò ní lè pa bàbá yẹn lára, so that á lè jèrè. Bẹ́ẹ̀ mi ṣe fíò ní o pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ o, á lè jèrè, because bàbá yẹn bá jáde lójijì, tí bàbá yẹn bá sọ báyìí, á lè silent bàbá yẹn. Ibo wa la ti fẹ́ bẹ̀rẹ̀? Ta la tún ní níbẹ̀ mọ́? Ta la ní níbẹ̀ mọ́? Nobody. Mi ò support ká lọ dìbò 2027 o. Kí bàbá Tinubu bá ní nǹkan ṣe, kí wọ́n tètè bá wa yanjú ẹ̀ ní sí. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe. Ikú ò ní pa wọn, àìsàn ò ní ṣe wọ́n, àìsàn ò ní ṣe bàbá Tinubu. Nàìjíríà ti lọ jìnnà. Ẹ wo adúrú owó tó ní El-Rufai kó jẹ. Ṣebí tó sì ṣe investigation tó sì detect nìyẹn, 400 and something billion. Ah, ẹ gbà mí, this money no be small money.
Tí yóò bá rí 1 billion gan, wàláyì, tó bá jẹ́ni tó mọṣẹ́ ajé ṣe, generation ò ní tòṣì mọ́ pẹ̀lú 1 billion, because a fi ṣe business, business ẹ̀ á máa tẹ̀síwájú, profits á máa wọrí ẹ̀, owó á máa wọrí, owó á máa wọrí, á máa pọ̀ sí ni, á máa pọ̀ sí ni, kò ní wálẹ̀. Kọ́wọ́ orí èmi bá 1 billion, ẹ gbàgbé, ká tó róṣù mélòó, ẹ jọ store mi yá ájù báyìí lọ. Ẹ a máa lá another branch. Ọlọ́run gbọ́, another branch máa wọlé gbìgbìgbì ni. Mo ń sọ ilé ìkẹlẹ̀ mọ́ pé kíní wọ̀nyí kì í ṣe nǹkan kékeré làwọn people ti ṣe fún wa nínú Nàìjíríà. Ẹ máa wo ti ẹ̀fẹ̀ tèmi máa ń ṣe, ibi eré lòtítọ́ ọ̀rọ̀ tí ń jáde. Àwọn people ti jẹ Nàìjíríà gbìyànjú. Ok, ṣebí kíní kan 400 and kíní kan billion là ń sọ. Ẹ wo owó tó gbà lọ́wọ́ Emefiele, 4 trillion. Ṣé ẹ mọ iye 400 and kíní kan billion tó máa yọ nínú 4 trillion tó gbà lọ́wọ́ Emefiele lè? 4 trillion tó gbà lọ́wọ́ Emefiele lè, ṣebí àwọn set of El-Rufai, gbogbo wọn náà ni wọ́n gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀, tó yẹ pa akọ̀fẹ́ tí gbọ́ ní àmọ́ ibi tó wọlé sí. Bàbá Tinubu dẹ̀ ọ̀rá wo gbogbo wọn pé ẹ máa ṣe níṣò ibi tí mo ti máa rú yín. Bàbá Tinubu, ẹrú wọn finally, ẹrú wọn kọ́ máa rí wọn ṣà. Ọlọ́wọ́ àfọyín ṣe. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ẹ má sùn ọ. Ẹ má gbàgbé láti wá patronize Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà. Àwọn nǹkan tẹ̀mí tà rèé o. Aṣọ kúnnu ilé, mo sọ fún yín. Ẹ̀yin daddy mi, aṣọ yín wà. Tó bá yẹ, máa pariwo, "Lady K ó kí display aṣọ àwọn ọkùnrin." Aṣọ ọkùnrin kúnlẹ̀ o. Mo ti display aṣọ ọkùnrin, ó ti sú èmi o, ní ò jẹ́ display mọ́. Àwọn sample gbogbo gbáǹgà tọkùnrin sókè, àwọn sample ló wà lórí hanger mi. Mo ti dídì yọ hanger kan tí mo fi to àwọn sample aṣọ ọkùnrin sí. Àwọn tó wà nínú showroom náà wà bẹ́ẹ̀ nínú gíláàsì ẹ. Àwọn tínú ilé ó kún bẹ́ẹ̀ bìbà nínú ilé yẹn sì, aṣọ ọkùnrin ló pọ̀ jù bẹ́ẹ̀, aṣọ ọkùnrin ló pọ̀ jù bẹ́ẹ̀. Mi ò dẹ̀ ta àwọn aṣọ ọkùnrin mi wọ́n. Ẹ tiẹ̀ pé bí kẹ́ tiẹ̀ wò ló bóyá ó wà bí ó wọ̀. Pẹ̀lú bí dọ́là ṣe fọ́ tó ya yẹ̀yẹ́ sí, mi ò tí fowó lọ́jà nísìnyí. Ní Nàìjíríà náà sí, a ti sọ tax. A máa sọ tax fún tailor tó máa ránṣọ, a máa sọ tax níbi tá a máa ti raṣọ, a máa sọ tax fún cargo tó máa gbọ́jà. Tó bá tún wá dé bíbá ìtọ́, a sọ custom, a sọ tax. Síbẹ̀síbẹ̀ náà, ọjà mi ò dẹ̀ wọ́n, ọjà mi cheap, àlùbáríkà lójú. Ẹ wá patronize mi, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Àwọn ọjà gidi wà lọ́wọ́ mi bíbá, àwọn correct máa bí. Ẹ wo àwọn African food wa, owó nìyẹn. Àwọn sample tí mo tò sí showroom, ṣẹ́tìrì? Àwọn body cream, ṣẹ́tìrì? Lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun yín, gbogbo ẹ̀ ló wà. Ẹ wo Agége bread wa, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ gbé fresh one bí wá ni. Òun lẹ́ ń wò yẹn. That is our Agége bread, very fresh bread. Òun lẹ́ ń wò tára tò síbẹ̀ yẹn, ṣẹ́tìrì? Ibi tó máa ti mu nìyẹn. Kó tó tó jọ́ 3 ń sìn yìí, ó ti tán, because it's a very fine bread. So ẹ wá patronize mi, wá bá mi ra ohun tí mò ń ta. Ojú òní tí ẹ ní dààmú. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ pè mí, ẹ wá rajà. Indomie sample la kó síbẹ̀ yẹn. Indomie kúnnú store, carton carton ní Indomie ó wà. Èlùbọ́ wà, gàrí wà, epo pupa wà, edé wà, ẹja wà, ẹran wà. Aláwọ̀ freezer ẹran nu store, freezer ẹran wà ń bẹ̀. Àwọn nǹkan lóríṣiríṣi ó wà ní Lady K African Store. Very soon sí, a máa tún láwọn another product, ọjà míì tá àti ìtàrí nínú store. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe máa sọ lẹ́nu yẹn. Tó bá ti dé ìsìn, máa tún jẹ́ kẹ́ mọ̀ pé tó a tún ti láwọn oríṣi nǹkan báyìí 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 o. Àwọn nínú ọjà, àwọn èmi ò lè má kó nínú ọjà wọlé. Àwọn nǹkan tá àti ìtàrí, a tún máa kó wọn wọlé very soon. Ó ti dé tán. So ẹ pè mí, ẹ wá rajà. African food wà lóríṣiríṣi. Àwọn spiritual products kò gbẹ́yìn. Ẹ dira o. Oh, ilé ayé ogun, ànírógun láyé ta wá. Ìjà ayé ò ní já wá, ayé ò ní mú wa, ayé ò ní program ogun sínú ayé wa. Àwọn ẹlòmíín wà, wọ́n máa flẹ́jọ, wọ́n máa flẹ́jọ, wọ́n máa flẹ́jọ. Wọ́n dẹ̀ ti program ogun sínú ayé wọn. Ó nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́. Mo gbà ládùúrà lórúkọ Jésù Kristi ti Názárẹ́tì, ayé ò ní program kan burúkú sí wa lára. Àwọn ẹlòmíín wà, wọ́n ti bá wọn program ẹ̀ dọ́jọ́ ogbó. Àwọn ẹlòmíín wà, wọ́n bá wọn program ẹ̀ dìrọ̀lẹ́ ayé wọn. Wọ́n á máa ṣe yọ̀tọ̀mìnì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ẹ̀, láàárọ̀, lọ́sàn-án. Tó bá wá dìrọ̀lẹ́, wọ́n wá kò sí. Àwa máa di pé àkójọ rí báyìí tẹ́lẹ̀ o, yìí tí ẹ̀ gbọ́rú ẹ̀rí, irú nǹkan báyìí ò tiẹ̀ ṣe mí rí, àbí irú nǹkan báyìí ò tiẹ̀ ṣe ọmọ rí, àbí kíní kan. Wọ́n program ẹ̀ síbẹ̀ ni. Kò sẹ́ni tí ò lógo. Ah, Bíbélì gan sọ la wá jà nínú ayé ìní, a wá jà nínú ayé. Tí a bá ro àròjinlẹ̀, ló yẹ ká ti mọ̀ wípé yes, Ohun tó mú wa tó yẹ pé tibi tire la wáyé. So inú ayé yìí, àwa àti ire àti ibi la jọ rìn. Ó wá kù sọ́wọ́ wa èyí tá a bá fẹ́ kó permanent sí àkàtà wa, sínú ayé wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé a lot of people ló fẹ́ kí ire permanent sínú ayé òun, sákàtà òun, ṣùgbọ́n kì í ṣe lásán. Àdúrà lèèyàn fi ṣẹ́ ogun. Àdúrà ni. Àwọn nǹkan èlò àdúrà lóríṣiríṣi ó wà ní Lady K African Store. Àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan ó wà ní Lady K African Store. Ní African Store wa, kò sí nǹkan tẹ́ wá débẹ̀ tẹ́ rí. Oyin gidi wà, agogo gbàlá wà, aṣọ pẹpẹ wà, lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi tẹ́ bá wà l'Amẹ́ríkà, máa bá yín send lọ́fíńdà. Kò síbi tí lọ́fíńdà ò lè wọ̀. Tó bá sì jẹ́ Canada, Amẹ́ríkà, UK àti France ni, pẹ̀lú fàájì ní lọ́fíńdà fi wọ̀bẹ̀. Ó wọbẹ̀ gbọ́dọ̀ ká. Mo ti send lọ́fíńdà lọ sí Ghana yìí láti bíbà, ó wọ Ghana. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan èlò àdúrà, ẹ pè mí kí n bá yín send. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ nídìí, ẹjọ́ ẹ mọ̀ gbàdúrà. Ẹ̀yin abiyamọ, ẹ mọ̀ gbàdúrà. Ẹ̀yin abiyamọ, ẹ mọ̀ gbàdúrà. A lot ló ṣẹlẹ̀ nínú ayé. Ṣé mọ̀ wípé èèyàn tó bá ti jẹ́yàn, tó bá ti ṣe irú iṣẹ́ tí mò ń ṣe, oríṣiríṣi cases ló máa máa rí. So mo ń rí a lot of cases lóríṣiríṣi táwọn èèyàn ń gbé wá. So ó tún jẹ́ kémi fúnra mi gan kí n tún máa súnmọ́ Ọlọ́run dáadáa ju tàtẹ̀yìnwá lọ, kí n mọ Ọlọ́run mi lọ́kàn wípé yes, tuntun lélẹ̀. Mo gba àwọn case kan ní ẹnu ọjọ́ 3, inú dẹ̀ yà mí báyìí pé ah, mi ò tún gbọ́rọ̀ àwọn eléyìí o. Olúwa wá sọ fún mi pé ẹ ò dẹ̀ tí wá gbọ́ nìyẹn, kó tún lè ṣe kiri, kó tún lè mọ bó ṣe máa so àmúyẹ dáadáa. So ẹ jọ, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Àdúrà wa gbẹ́jà, tọ́jú àwọn ọmọ wa. Ogun ayé ò ní borí wa, ipa ayé ò ní ká wa, ọfà òkùnkùn ò ní rọ̀ wá. Bákan náà, èyí tí ẹ bá fẹ́ àwọn jewelries, àwọn wig, ó wà available. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, oògùn diabetes ti fẹ́ tán. Oògùn diabetes ti fẹ́ tán. Lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ̀rọ oògùn diabetes yìí á máa jẹ́ fún yín. Bó ṣe ń jẹ́ fún àwọn kan tó ń pè mí, tí wọ́n ń ṣe àdúrà fún mi, ó máa jẹ́ fún ẹ̀yin tó kúrò bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá ra oògùn diabetes, ẹ wá tọ́jú ara yín. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹ dira o. Ẹ dẹ̀ bá mi share program, ẹ bá mi share opinion tí ẹ kọ sí comment section, ẹ bá mi like ètò yìí. Mi ò ní wá yín tì, mi ò ní wá yín tì. Website wa yìí tẹ́tí pè mí lórí website, ẹ wo, mi ò ní parọ́ fún yín, mo ti ṣe website mi, website mi ti wà available, ṣùgbọ́n àyè àti máa ya picture ọjà tí mo ní ní store ní kọ̀ọ̀kan kí n máa upload ẹ̀, mi lẹ́ni tó fẹ́ help mi. Mi ì dẹ̀ lè fi títẹ̀ mi máa disturb àwọn ọmọ ọlọ́mọ kọ́ máa face education wọn, so kò easy fún mi. That is why tí mi ṣe tí màá ní ẹ lọ máa rajà lórí website wa, kí n tó upload, kí n tó kọ price, kí n tó fill gbogbo àwọn information, bẹ́ẹ̀ ṣe máa sanwó shipping, bẹ́ẹ̀ ṣe máa ṣe gbogbo ẹ̀. Èyí tó bá dẹ̀ jẹ́ free shipping, bẹ́ẹ̀ ṣe máa ṣe náà, kò rọrùn fún mi. So ohun tó fà á nìyẹn tí mi tí màá ní kẹ́ lọ máa rajà lórí website. So ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo nígbàgbọ́ ṣá pé very soon màá bẹ̀rẹ̀ sí ní direct àwọn èèyàn pé anything tẹ́ bá fẹ́ rà, títí dórí perfume kọ̀ọ̀kan, ẹ máa lọ sórí website, ẹ lọ máa rà á bẹ̀, kẹ́ máa sanwó síbẹ̀, á gba credit card, gba gbogbo ẹ̀. Ọlọ́run á fún mi lókun àtagbára. So kó tó wá dìgbà yẹn, ẹ pè mí lórí WhatsApp call, ẹ place order yìí, bàbá yìí send ẹ̀. Ẹni tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ lè drive down wá sí shop mi. Tẹ́ bá jẹ́ pé Canada lẹ wà, ní Hamilton, mo wà ní 76 Wentworth Street. Tẹ́ bá ti Google ẹ̀ pé Lady K African Store, kí á ló máa fún yín ní location mi, á fún yín ní phone number mi, everything ó máa gbé wá fún yín. Àwọn ọjà tá a ní ní store, ó máa gbé wá fún yín. Ó kàn yín pé kì í ṣe gbogbo ọjà wa náà lè máa tún rí lórí Google. Àwọn nǹkan bí wà tá a ní ní store tí ò sí lórí Google. So we have so many things. Custard wà, beans flour ó wà. Èyí tẹ́ bá fẹ́ jẹ mọ́mọ́ yẹn, fẹ́ jẹ àkàrà, èyí tẹ́ nídìí ẹ̀wà olóye olótù, èyí tẹ́ nídìí irú, irú wà, ẹ̀gúsí lílọ̀, ata gúngún tó dẹ̀ ta dáadáa, tẹ́ lè fi ṣe barbecue, tẹ́ lè fi ṣe different different type of food, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ má kàn máa fojú fíw àwọn aṣọ tẹ́ bá kàn wò báyìí mọ́. Yes, ìtí kámẹ́rà lè gbé ló gbé. Bẹ́ẹ̀ ni, we have a lot of things in our store. African store wa ta tó jẹ sí, ìyẹn tún wà nínú lọ two store la fi tó jẹ sí. So ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà. Ojú òní tí ẹ̀yin tẹ́ bá dẹ̀ sí ní Canada, tẹ́ láwọn èèyàn sí Canada, ẹni kọ́ wá patronize baby yìí. Baby yìí, gbogbo yín náà ni mo jẹ́. Ẹ wá bá mi ra ohun tí mo ta. Ojú òní tí mi ní wá yín tì. Ẹ ṣé gan ni o. Ó dàbọ̀.